Ẹ wo, a ò ní gbọ́, a ò ní gbà àfìgbà tá a bá rẹ́yìn yín porogodo. Ta ló sọ bẹ́ẹ̀? A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wa náà kò ní fọ́. Bẹ́ẹ̀ ni o, a ò ní gbọ́, a ò ní gbà, a ò dẹ̀ ní dẹ̀yìn lẹ́yìn yín. Ó di ìgbà tá a bá rẹ́yìn yín porogodo. Kò sírú ìhàlẹ̀ tẹ́ ẹ lè há, kò jẹ́ tuntun lójú wa o. Ta ló sọ bẹ́ẹ̀? Trump ló sọ èsì ọ̀rọ̀ padà sí àwọn ẹgbẹ́ bókobòko IS látàrí pé àwọn ń pariwo pé Kristẹni tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó gbọ́dọ̀ di mùsùlùmí ni o, bí bẹ́ẹ̀ kọ́, ikú ni, kì í ṣàrùn. Ó ti di yam pepper scatter scatter o, ìyẹn iṣu ata yànyàn, nítorí pé Trump yarí, IS náà sọ pé àwọn ò ní gbà, àwọn fẹ́ sọ gbogbo orílẹ̀‐èdè Nàìjíríà di mùsùlùmí. Bẹ́ẹ̀ ni Trump ní ìhàlẹ̀ yíyan ò jẹ́ tuntun lójú wa. Bẹ́ẹ̀ ni, nítorí gbogbo orí táláǹgbá lé ilẹ̀ náà ló fi ń mú, kò sí ohun tẹ́ ẹ lè ṣe. Àwọn ò ní gbọ́ o, àwọn ò ní kódà ní padà sẹ́yìn. Kò sí irú itú tẹ́ ẹ bá pa, kò sọ́nà tẹ́ ẹ bá tọ̀, a ò ní padà sẹ́yìn níbi tó dá wa lójú dé ni. Ta ló sọ bẹ́ẹ̀? United States Congress, ìyẹn congressman tí gbogbo wa mọ̀ sí Riley Moore, ó ti fèsì tó lágbára o látàrí ìdúnmọ̀kùkùmọ̀húrú tí àwọn ọmọ ẹgbẹ́ agbésùmọ̀mí Islamic State, ìyẹn Issues by Islamic State, IS, tí wọ́n fi ojú sùn sí àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n fojú sùn sórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sọ fún wọn wípé ẹ wo, ṣe é pé àwọn ọmọ ẹgbẹ́ IS, ìyẹn agbésùmọ̀mí, wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ fún ẹgbẹ́ Kìrìsìtẹ́nì ní orílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sọ fún wọn wípé bí ẹ ò bá di mùsùlùmí tipátipá, pàlàpàlà, ẹgbẹ́ agbésùmọ̀mí wọ́n tún dún mọ̀húrú mọ̀húrú máwọn Christian wípé tí wọn ò bá di mùsùlùmí tipátipá, tí wọn ò bá di mùsùlùmí tipátipá, wọ́n ní gbogbo àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà làwọn máa pa tán o. Wọ́n ti ní ẹ gbọ́dọ̀ lọ́ọ́ máa di mùsùlùmí o, bóyá kóníkálukú lọ́ọ́ máa ra ẹ̀kú, kó lọ́ọ́ máa ra ìjáàbù àti ẹ̀há sílẹ̀ sìn, nítorí àwọn ọmọ ogun ISWAP, àwọn ọmọ ẹgbẹ́ agbésùmọ̀mí ISWAP, wọ́n ti yarí o. Wọ́n ní dandan dandan ni o, tipátìkúùkù, ọmọ Nàìjíríà gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ mùsùlùmí. Wọ́n ní àwọn ọmọ Kìrìsìtẹ́nì wọ́n gbọ́dọ̀ di mùsùlùmí ní tipátipá, pé bí bẹ́ẹ̀ kọ́, ṣèbí tẹ́lẹ̀ làwọn fi wọ́n ṣẹrú, àwọn wá tiẹ̀ wá ní fi wọ́n ṣẹrú mọ́ báyìí o. Pípa ni, pípa ni. Wọ́n ní pípa làwọn máa pa àwọn Kìrìsìtẹ́nì tí ò bá di mùsùlùmí. Èyí ló wá fà á o tí Riley Moore ṣe wá kúkú bínú jáde. Òun ló wá ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn orílẹ̀-èdè US, inú wọn máa ń dùn tó bá halẹ̀ mọ́ àwọn ni. Èyí ló fà á tí wọ́n kúkú jáde o, tí Riley Moore wá kúkú sọ̀rọ̀ sí ohun tí àwọn IS sọ, ìyẹn message tí wọ́n fún àwọn Kìrìsìtẹ́nì tó ní tipátipá ni o, wọ́n gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ darapọ̀ mọ́ mùsùlùmí. Ẹ wá gbọ́n tí lawmaker Congressman Riley Moore tó sọ. Ó ní iṣẹ́ rí ìdúnmọ̀rúmọ̀rú yìí. Ó ní as a brutal reminder of the ideological violence fueling insecurity across parts of West Africa, popularly in Nigeria. Ó ní ẹ wo, gbogbo ìtẹ́ ẹ ṣe yìí kò jẹ́ tuntun, kò jọ wá lójú, ṣùgbọ́n o, a ò ní dẹ̀yìn lẹ́yìn yín. Ó dìgbà tá a bá rẹ́yìn yín sẹ̀. Gbogbo ìtẹ́ ṣe yìí, wọ́n ló dìgbà táwọn bá rí ẹ̀yìn àwọn agbésùmọ̀mí ni àwọn aṣẹ̀ṣẹ̀ tó wá fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ n gbé yín débẹ̀. Wọ́n ní dandan dandan ni o, àwọn ò ní dẹ̀yìn lẹ́yìn wọn àfi táwọn bá rẹ́yìn agbésùmọ̀mí Nàìjíríà. Hey! Ó ti di ìjà láàrin àwọn ẹgbẹ́ àti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jágbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní gbogbo ẹ̀yin tí ẹ fi ẹ̀sìn sábẹ́ tẹ wá fi ń ṣèkà, ọkàn yín ò ní balẹ̀, ọkàn yín ò ní balẹ̀, nítorí nísìnyí tí Trump ti wá dé sí yín lọ́rùn, ó ti wá di wàhálà, ó ti di gòbè. Ẹ wo, ẹ já ka àtẹ̀jíṣẹ́ Báàsì. Ó ní Túnjí Bello, má wulẹ̀ sí mi o. Wọ́n ní ọkàn yóò ní balẹ̀ o, ìpè nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà ti wá dé sí yín lọ́rùn báyìí àti Chicago náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lúgọ sí abẹ́ ẹ̀sìn mùsùlùmí tẹ́ ẹ fi ń da ilẹ̀ Nàìjíríà láàmú, ọkàn yín ò ní balẹ̀ o. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn ká gbọ́ ohun tí ó sọ. Bẹ́ẹ̀ ni Sunday sọ̀rọ̀, ó ní òun gbàgbọ́ wípé ṣẹ̀rá àwọn ọmọ àlè ẹranko ISIS, wọ́n ní láti understand pé Christian in Nigeria decided to carry arms, pé tí àwọn Kìrìsìtẹ́nì bá tiẹ̀ pín pé àwọn fẹ́ gbé ìbọn, pé àwọn fẹ́ kojú wọn padà, ẹ̀jẹ̀ máa ṣàn lára àwọn agbésùnmọ̀mí o. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ máa ṣàn, nítorí wípé ó máa lẹ́tìkẹ́, ó máa lẹ́tìkẹ́. Ṣùgbọ́n kí gbogbo eléyìí má bàa ṣẹlẹ̀, bàbá Tinubu, wọ́n ní ẹ pín orílẹ̀-èdè to save a lot of soul. Wọ́n ní kẹ́ ẹ pín orílẹ̀-èdè, kóníkálukú wa kó lọ lọ́tọ̀ọ̀tọ̀, kóníkálukú ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àbẹ̀wò ni àfipámúniṣe ẹ̀sìn kan, bá a bá ṣẹ̀sìn kan a ò ní lọ. Kí ló dé? Mo ṣe bí oníkálukú ló láǹfààní láti ṣe ẹ̀sìn tó wù ú, àbí láti ṣe ẹ̀sìn tó wù ú. Kí wá ló dé tẹ́ ẹ fẹ́ fipá sọ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà di mùsùlùmí? Pẹ́ ẹ jáka ẹ̀sìn Larry, ó ní òun blame wọn bí kò ṣe orílẹ̀-èdè Nàìjíríà tó kùnà láti ṣe ètò ààbò tó péye, tó wá fún àwọn agbésùmọ̀mí, tó fún wọn ní ọ̀rọ̀ sọ, àbí òun ló fún wọn lọ́rọ̀ sọ. Bẹ́ẹ̀ Donald Trump, tètè dákun wá gbà wá o lọ́wọ́ agbésùmọ̀mí. Ẹ wá rí rí jù báyìí lọ o, nítorí a máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ẹ̀ ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation is the only solution. La fi kì í pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.